Ìrọ̀rùn dé, ìdẹ̀kùn dé, ìtura dé. Ẹ̀yà ò ń bá lọ́wọ́ òtẹ́rù bá tí ètò náà ló mú lọ́wọ́ o. Àràbàrẹ́ láàrin ẹgbàágbèjà wọn tí wọ́n ń sọ̀rọ̀ ń pa òrìṣà. Ẹwà òrìṣà temple. Olóòótọ́ ni wọ́n ẹgbà bẹ́ẹ̀. Kàkà tán láǹfààní tẹ́ ẹ máa jẹ lọ́dọ̀ Ìyálòdì alára gbọ́nlú Èkó. Yèyé lóríṣà Akíntáyọ̀ Adébùsọ́lá. Sàdánkátà yín o. Àyè ń bẹ fún consultation, àyẹ̀wò lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ṣe máa lágbèéga ìtẹ̀síwájú lórí ohun yòówù. Kódà ọ̀sẹ̀ òrìṣà wà. Èyí táwọn èèyàn ti wá ń wẹ́ bí dànù. Àwẹ̀nù. Wọ́n tún máa bá wọn sọ̀rọ̀ nípa òrìṣà. Bíi Yewa, Ọ̀ṣun, Olókun, Ẹgbẹ́, Ajé, Ṣàngó, Olúwẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún bọ̀ ajé ní ọjọ́ ọjọ́ ajé Monday lọ́sọ̀ọ̀sẹ̀ látago 10 òwúrọ̀ ní ọ́fíìsì wọn. Bíbọ òrìṣà lọ́lọ́kan òjọ̀kan kò tán síbẹ̀ o. Èyí fẹ́ bọ́ lọ́wọ́ àwọn àmì wò lóríṣiríṣi. Ọṣẹ back to sender ń bẹ. Ọṣẹ àgbélépọ̀tá wà. Ọṣẹ ìyọ́nú àwọn àgbààgbà. Ọṣẹ ìtajà náà ò gbẹ́yìn. Ìyálòdì alára gbọ́nlú Èkó. Yèyé lóríṣà Akíntáyọ̀ Adébùsọ́lá. Hello. 09058657007, 09058657007. Ìyálòdì alára gbọ́ Lagos State. Facebook Ẹwà Òrìṣà ni mí. Email olúyẹmírosin84@gmail.com. Ẹwà Òrìṣà temple. Ọ̀rẹ́ yèyé o. Ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun.
Ire tóróró rẹ̀ wí láṣẹ wá. Ire báwa mi ò gbé mi ò mọ̀. Ire tóróró rẹ̀ wí láṣẹ. Ire báwa mi ò gbé mi ò mọ̀. Ire tóróró mi ò gbé mi ò mọ̀. Ire tóróró rẹ̀ wí láṣẹ. Ire báwa mi ò gbé mi ò mọ̀.
Àwárí dédé o. Ẹ túbọ̀ wọ ẹni. Àwọn bọ̀lẹ̀ yìí rẹ̀.
Sọ ìbò.
Ikú bọ́lá mi sọ ìbò.
Ẹ̀rọ wà lẹ́yìn rẹ̀. Sọ ìbò.
Ẹ̀wọ̀n ní iṣẹ́ sọ ìbò.
Ẹ̀rọ wà lẹ́yìn rẹ̀. Sọ ìbò.
Ikú bọ́ mi sí sọ ìbò.
Ẹ̀rọ wà lẹ́yìn rẹ̀. Sọ ìbò.
Oníkọ́lá sọ ìbò.
Èrò wà lẹ́yìn rẹ̀.
Àkọ́kọ́ ó márùn o. Ó márùn o.
Oru
oru o. Omi tó lókun o.
Ilẹ̀ tó Ilẹ̀ tó Ilẹ̀ tó
Omi tó lókun o. Omi tó lókun o.
Nínú owó àlàáfíà, àtẹ̀mí gígùn, nínú ìgbéga, ìfọ̀kànbalẹ̀.
Ọmọ mi yóò lójú. Ó yá ìyá alágbóyà.
Báwo ni life ẹ ṣe lọ sí? Báwo ẹ tó máa jẹ sí? Báwo ni life ẹ ṣe lọ sí? Ẹ̀yin máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Ẹ ti máa bọ̀.
Ká má ṣàṣetì o, ọmọ wa má ṣàṣetì, ọmọ wa má ṣàṣetì. Káwọn ọkọ wa kán là o, dédé kọ́kàn kan balẹ̀, gbogbo ìdáwọ́lé wa máa òmìnira. Ọba ìlú wa kó pẹ́ fún wa báyìí o. Àti gbogbo àwọn olóyè lóyè gbogbo, ká má wẹ̀ ní ọlá nínú gbogbo wọn. Ká má wá kábíyèsí tí kò pẹ́ lórí àpèrè. Ìdààmú wàhálà kó má dé bá lórí àpèrè, káṣẹ kó má kún wọn lẹ́nu. Àti gbogbo àwọn ìyá lóríṣà lóríṣà, kárí wọn pẹ́ báyìí. Àjọ̀dún mọ̀ọ́dún àròkọ ká tún jọ ṣe báyìí ní ọdún mi. Ká tún ṣe jù báyìí lọ lọ́dún mi báyìí. Òkú ògbólú àtètè níran. Òkú dúdú eyín ẹ̀fẹ́ funfun kó wá bá wa ṣe o. Kó wá bá wa ṣe o. Kó wá bá wa ṣe o.